Nínú fídíò yìí, mo máa fi hàn wá ọ̀nà tí a lè gbà láti ṣe ìṣirò stop loss, pips tí a fẹ́ risk nínú ọjà. Kí tó di pé a máa ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity tàbí index market, a ní láti mọ oye tí a fẹ́ fi ṣe rírà títà. Tí ọjà ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, èló ni a máa pàdánù? Tí ọjà bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, èló ni a máa rí ní èrè? Gẹ́gẹ́ bí a ṣe gbà wá níyànjú wípé tí a bá fẹ́ ṣe rírà tàbí títà, oye tí a bá fẹ́ risk, fún àpẹẹrẹ tó bá jẹ́ $200, a gbọ́dọ̀ ní oore ọ̀fẹ́ láti ní ó kéré jù ìlọ́po méjì 200. Ìyẹn sọ fún wa wípé 400 tàbí jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ni à ń pè ní trading. Ṣùgbọ́n tí a bá ń ṣe rírà títà tí à ń risk 200, tá a wá ń jèrè 100 tàbí 150 tàbí oye tí ó kéré sí $200, ìyẹn ò kí ń ṣe trading. Trading, gẹ́gẹ́ bí àwọn tí ó ní ìmọ̀ ìjìnlẹ̀ bí wọ́n ṣe ń ṣe, wọ́n gbọ́dọ̀ ní ìlọ́po méjì. Kó tó di pé àwa máa sọ wípé oye báyìí pàtó la fẹ́ fi sínú ọjà tá fẹ́ fi risk tàbí tá fẹ́ set fún stop loss wa, a gbọ́dọ̀ mọ̀ bí ó ṣe yẹ ká ṣe ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Nítorí eléyìí ni a ṣe gbé fídíò yìí wá láti fi ràn wá irinṣẹ́ tó máa jẹ́ kó rọrùn fún wa láti lè ṣe ìṣirò pips, stop loss, oye tí a fẹ́ fi sínú ọjà, oye tí a fẹ́ fi sínú ewu tí ọjà ò bá lọ, oye tá a máa lose, oye tá a máa pàdánù, tàbí tọ́jà bá lọ, oye tá a máa rí ní èrè. Tó di wípé a máa ṣe ìṣirò iye tí a fẹ́ pàdánù, a ní láti mọ oye tí ó wà nínú àpò tí a fi ń ṣòwò, ìyẹn trading account. Fún àpẹẹrẹ, tó bá jẹ́ $1,000 ni a ní sínú àpò tí a fi ń ṣòwò, a ní láti kọ́kọ́ ṣe ìpinnu oye tí a fẹ́ fi ṣòwò. Tí ọjà ò bá lọ, èló ni a lè pàdánù nínú ẹ̀? Kò kàn ṣe wípé ká kàn máa bẹ́ wọnú ọjà fún rírà títà láì ní òye oye tí a lè pàdánù tí ọjà ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò. Ìmọ̀ràn tá a máa ń fún àwọn èèyàn tàbí àwọn traders tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé, fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ má ṣe jẹ́ ká máa risk kọjá 1% oye tá a bá ní sínú trading account, àtorí pé ìmọ̀ wa ò tí fi bẹ́ẹ̀ jinlẹ̀ dáadáa àti nímọ̀ tí ó pọ̀ pé a máa pàdánù owó ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ju pé a máa jèrè, torí pé a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ bí ọjà ṣe ń rìnrìn àjò ni, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ni bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà. Àwọn tó ti ní ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n lè ṣèpinnu láti máa risk bí 5%, bóyá 3% tàbí 10%, bí agbára wọn bá ṣe gbé ewu sí tàbí ìmọ̀ tí wọ́n bá ní tàbí strategy tàbí concept tí wọ́n bá ń lò. Ṣùgbọ́n àwa tá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, 1%, 2% ó ti dá fún wa. Báwo ni a wá ṣe lè ṣe ìṣirò 1%, 2% oye tá a ní sínú àkáǹtì wa pẹ̀lú stop loss wa, pẹ̀lú pips, oye tá a fẹ́ fi sí risk wa? Ẹ jẹ́ ká sáré gbé yẹ̀wò. Báyìí, ó ní irinṣẹ́ kan tí mo máa fi ràn wá fún àwọn tó jẹ́ pé a ti ní irinṣẹ́ yẹn. Ẹ lè wo abẹ́ fídíò yìí láti lọ sí wẹ́bsáìtì yẹn láti lè máa lo irinṣẹ́ yẹn. Báyìí, ẹ jẹ́ ká wo wẹ́bsáìtì yẹn. Wẹ́bsáìtì yìí a ti fún àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ wa ní yàrá akẹ́kọ̀ọ́ wa ní Ìbàdàn tàbí àwọn tó ń darapọ̀ mọ́ wa ní orí online class wa. Wẹ́bsáìtì ni ó máa ràn wá lọ́wọ́ láti lè máa ṣe ìṣirò. Tá bá tẹ risk calculator tí ó wà níbí, mo ti bookmark ẹ̀, link náà wà lábẹ́ fídíò náà, kẹ́yìn náà kẹ́ lè bookmark ẹ̀ sórí Google Chrome browser yín. Tá bá tẹ risk calculator yìí, ó máa gbé wa lọ sí website tí a ti máa lo irinṣẹ́ láti lè ṣe àtúpalẹ̀ ìṣirò oye tí a fẹ́ fi sínú ọjà. Website yẹn ni. Ẹ jẹ́ ká sọ wípé a fẹ́ rà tàbí a fẹ́ tà. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká lọ sí orí chart wa padà. Tẹ́ bá wo chart tí ó wà ní ojú àwòrán tó wà níbí, owó orílẹ̀-èdè New Zealand àti Switzerland ni. New Zealand àti Switzerland wọ́n fẹ́ jọra, ṣùgbọ́n ẹ má gbé síra. New Zealand NZD/CHF, ìyẹn Switzerland. Ẹ jẹ́ ká sọ wípé fún Àpẹẹrẹ àtúpalẹ̀ tí a ṣe nínú ọjà yìí, a rí pé ọjà yìí ń lọ sí ìsàlẹ̀, ó ń lọ sí ìsàlẹ̀. A wá rí pé a rí oore ọ̀fẹ́ láti rà ní ìsàlẹ̀ níbí. Jẹ́ ká sọ wípé a fẹ́ rà níbí, a fẹ́ rà níbí, a fẹ́ buy. A wá fẹ́ fi stop loss wa sí abẹ́ ìsàlẹ̀, ìyẹn tí ó wà níbí bí. A fẹ́ fi stop loss wa sábẹ́ bí. Ìgbà tá a ṣe ìpinnu pé stop loss wa kó wà níbí, a dẹ̀ fẹ́ ní ó kéré jù lọ́pọ̀ méje oye tí à ń risk, a wá fa take profit wa lọ sí òkè torí pé níbí ni ó ṣeé ṣe kí resistance kó wọlé fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ tà nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀ yìí. A wá rí i pé a ní oore ọ̀fẹ́ láti níbi ìlọ́po bíi mẹ́ta, ó ń súnmọ́ bí ìlọ́po mẹ́ta. A fẹ́ rí bí ìlọ́po mẹ́ta ẹ̀hìn, ìlọ́po mẹ́ta náà da, ó da gan. Jẹ́ ká sọ wípé a mọ iye tá a fẹ́ fi ṣòwò nínú ọjà yìí, a mọ iye tí a máa pàdánù tàbí iye tá a máa jèrè tá a bá wọnú ẹ̀, a mọ iye pips tó wà níbí tàbí àti ẹ̀ mọ iye position size tó yẹ ká lò, ìyẹn oye ọjà tó yẹ ká rà tàbí ká tà gẹ́gẹ́ bí ìwọ̀nba owó tí a ní sínú àpò wa. Irinṣẹ́ tí a lè lò ní ká lo risk calculation tool tàbí lot size calculation tool. Báyìí, yẹ ká sọ pé a fẹ́ wọlé bí a fẹ́ rà. A wá rí i pé stop loss wa a ti gbé sí, a rí i pé ó wà ní 0.47477. A dẹ̀ fẹ́ jáde nínú ọjà yìí ní 0.48081. The first thing ta ní láti kọ́kọ́ ṣe ni pé ká wo stop loss wa níbi tí ó wà ní ara price scale, ìyẹn ní 0.47477. Báyìí, àwa lọ sí website tí mo fi ràn wá yìí, tí link ẹ̀ wà lábẹ́ fídíò yìí. A lọ tẹ stop loss wa, take profit wa àti òye ta ní sínú àkáǹtì wa. Ṣùgbọ́n ká tó tẹ̀ sí, the first thing tá a máa kọ́ ṣe ni pé irinṣẹ́ tàbí ọjà tí a fẹ́ rà tàbí tí a fẹ́ tà, a kọ́kọ́ lọ wá ọjà yẹn ní irinṣẹ́ tá a fẹ́ fi ṣe àtúpalẹ̀ position size pẹ̀lú ewu tí ó wà nínú ọjà tá a fẹ́ rà. Tẹ́ bá wò ó bí, ẹ máa rí pé New Zealand Swiss ni. Àwa lọ sí orí website yẹn padà, àwa lọ wá New Zealand Swiss. A máa lọ sí under instrument. Instrument ni a máa lò. Ṣùgbọ́n gẹ́gẹ́ fún àwa tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ wá sí website nígbà àkọ́kọ́, ó lè fẹ́ nira fún wa díẹ̀ láti mọ̀ bí a ṣe ń lò. Ṣùgbọ́n kíkọ́ ni mímọ̀. Ẹ jẹ́ ká farabalẹ̀, ká fọkànbalẹ̀, ká wo fídíò yìí. Ẹ lè wo fídíò yìí nígbà méje, mẹ́ta, mẹ́rin kẹ́ lè mọ̀ dáadáa. Àwa lọ sí under instrument. Instrument yẹn sọ fún wa pé ọjà wo ni a fẹ́ rà tí a fẹ́ tà. Ọjà New Zealand Swiss ni, kò kí ń ṣe USD Canada. New Zealand Swiss ni, ìyẹn owó orílẹ̀-èdè New Zealand àti Switzerland. Àwa tẹ instrument tó wà níbí, àwa lọ wá New Zealand Swiss, NZDCHF. Tí a bá ti wá, irinṣẹ́ yìí ó máa gbé jáde fún wa. Àwa tẹ̀ ẹ́. Tí a bá ti tẹ̀ ẹ́, ó máa wà ní abẹ́ instrument. Ìyẹn túmọ̀ sí pé New Zealand paired against Swiss ní a fẹ́ rà tàbí a fẹ́ tà. Àwa lọ sí apá ọ̀tún wa. Ìyẹn sọ fún wa pé deposit currency. Eléyìí ń béèrè lọ́wọ́ wa wípé owó wo ni a fi sínú àkáǹtì wa? Ṣé dọ́là ni? Ṣé pounds ni? Ṣé euro ni? Ṣé náírà ni? Tó bá jẹ́ pé dọ́là lẹ fi sínú àkáǹtì yín, ìyẹn oye àbí owó tẹ́ fi ń ṣòwò, a máa ń gbà wá níyànjú wípé dọ́là ni ká fi sínú àkáǹtì wa, ká deposit. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ṣí broker account tàbí tẹ́ ẹ ti ní live trading account, ẹ lè wo abẹ́ fídíò yìí kẹ́ fi orúkọ yín sílẹ̀, kẹ́ register ní orí broker tẹ́wà fúnra wa ń lò tá a fi ń trade forex, crypto, stocks, commodity àti index market. Broker tó jẹ́ olótìtọ́ ni. A ti ń lo broker yìí ní fún ọjọ́ pípẹ́, wọn ò já wa kulẹ̀ rí, olótìtọ́ ni wọ́n. Ó rọrùn láti fi owó sí, ó tún rọrùn láti gba owó yín jáde. Ẹ ṣọ́ra fún àwọn broker tó jẹ́ pé wọ́n lè lù yín ní jìbìtì. Ẹ wò sàlẹ̀ fídíò yìí. Tẹ́ bá tún lo link tó wà lábẹ́ fídíò yìí láti fi ṣe registration yín, ẹ ní oore ọ̀fẹ́ láti gba bonus, ìyẹn láti ṣe òwò nínú ọjà. Èrè tẹ́ bá ti rí, ẹ lè yọ jáde sínú àpò yín. Báyìí, dollar account ni à ń lò. A rí i pé dọ́là ló wà níbí. Tó bá yẹ pé pounds ni tàbí náírà ni, ẹ wà ń bẹ̀, ṣùgbọ́n ó rọrùn láti lo dọ́là. Dọ́là ni ká máa lò. Tẹ́ bá ti fẹ́ fund account ní orí broker yẹn tàbí tẹ́ bá ti fẹ́ choose account, ẹ make sure pé dollar account ni ẹ choose. Ẹ má ṣe choose náírà, dollar account ni kẹ́ choose. Stop loss wa ń bí àti mọ́. Àwa lọ sí orí chart wa padà. Ní orí chart wa, máa rí i pé A mọ iye gangan tí a fẹ́ risk, ṣùgbọ́n mo ti kọ́ wa bí a ṣe máa ń lo irinṣẹ́ yìí, bí irinṣẹ́ yìí ṣe máa ń bá wa automatically gbé jáde oye pips tí a fẹ́ risk àti oye take profit tí a fẹ́ nílèrè. Tẹ́ bá wo abẹ́ risk yìí ń bí, ẹ máa rí pé pupa kan wà níbẹ̀ tó sọ fún wa pé stop 0.001. Ó tún wá sọ fún wa pé 0.31%. Ó tún wá sọ fún wa pé 14.9. 14.9 ní pips value. Ṣùgbọ́n tí a bá mọ eléyìí tí ó jẹ́ pips value níbí, ó rọrùn láti mọ oye tá a fẹ́ risk. Ìkan tá a kàn máa ní láti ṣe ni pé à á lọ sí apá ọ̀tún wa, à á wá ibi tí red wà ní apá ọ̀tún wa tó ń ṣe 0.47477. Ẹ wo apá bí ó ní ṣẹ́rí báyìí, pupa tó wà níbí, ìyẹn ní 0.47477. Bíbẹ̀ yẹn ní stop loss value wa. A wá lọ sórí website padà, a máa wá switch kúrò ní stop loss torí pé a mọ iye stop loss tá a fẹ́ lò. Tó bá jẹ́ pé a mọ iye stop loss ní tàbí tá a bá mọ̀ bí a ṣe máa ń wo stop loss ní abẹ́ irinṣẹ́ yìí, a kàn máa kọ 14.9, a kàn máa kọ síbí pé 14.9 ní stop loss wa. Ṣùgbọ́n tá a bá mọ̀ bóyá a mọ̀ bá ṣe máa ń wo stop loss pips ní abẹ́ irinṣẹ́ tá a fi ń lo risk to reward ratio fún rírà tàbí títà, a kàn lè lo price level tó wà lápá ọ̀tún tó jẹ́ 47, that ìyẹn túmọ̀ sí 0.47477. Àwa lọ sórí website yìí. Tá a bá mọ̀ mọ́ ṣe ń lo pips value yẹn, à gbé cursor wa lọ sórí stop loss yìí, àwa gbé cursor wa lọ sí òkè, àwa tẹ switch to stop loss. Tá a bá fẹ́ lo pips value, tó bá jẹ́ wípé price scale value ni a fẹ́ lò, tá a bá ti gbé cursor wa sí, àwa tẹ switch to stop loss price. Tá a bá ti tẹ̀, ẹ máa rí báyìí pé ó ti wá fún wa ní option bíi pé stop loss price àti open price. Kí wá ní open price? Ẹ yẹ ká padà lọ sí orí chart wa. Ní orí chart wa, open price ní oye tí a fẹ́ fi ra ọjà tàbí tá a fẹ́ fi ta ọjà. Open price ní oye tí a fẹ́ ra ọjà tàbí oye tí a fẹ́ ta ọjà. Níbí a fẹ́ rà ní. Kí ni open price? Open price tí ọjà wà báyìí òun ní 0.47640. Ṣùgbọ́n tẹ bá wò dáadáa, máa rí i pé a ní colour kan bíi yellow ní abẹ́. Yellow yìí ní ibi tí irinṣẹ́ yìí mark tó ń sọ wípé mo ti fẹ́ wọlé. Tó bá yẹ pé ìsàlẹ̀ tàbí 0.4762 lẹ ti fẹ́ wọlé, tẹ ti fẹ́ rà, oye tẹ máa tẹ̀ sí oye open price irinṣẹ́ ní. Ṣùgbọ́n tó bá jẹ́ pé market price ni ẹ fẹ́ lò, market price ní oye tí wọ́n ń ra ọjà tàbí tí ọjà yẹn tí wọ́n ń tà, ìyẹn ní market price. Open price òun ní 0.47642. Ṣùgbọ́n tó bá jẹ́ pé pending order ni ẹ fẹ́ lò, fún àwọn tó jẹ́ pé àti mọ̀ nǹkan tí pending order jẹ́, ẹ lè wo abẹ́ fídíò yìí, a ní tutorial ní orí ẹ̀ tó máa ràn yín lọ́wọ́ láti mọ market order àti pending order, àwọn nǹkan tó túmọ̀ sí. Tó bá jẹ́ pé market price ni a fẹ́ lò, oye tí ọjà yìí lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń ná tàbí tí wọ́n ń tà báyìí tàbí tí wọ́n ń rà ní 0.47641. Àwa lọ sórí website yẹn, àwa tẹ open price yẹn sí. Ẹ ká lọ wò padà, 0.47640, 0.47640. Àá tẹ̀ sí 0.47640. Website yẹn náà, tó bá wà updated tàbí tá a bá refresh ẹ̀, ó máa gbé jáde oye tí wọ́n ń ta currency tàbí ọjà tá a ti fẹ́ ṣe rírà títà, á gbé jáde fún wa. Ṣùgbọ́n jẹ́ ká máa cross check ní orí chart wa, torí ìgbà míì a ti lè pẹ́ ní orí website yẹn kí website yẹn kó má ti update ẹ̀, ká dẹ̀ lọ lo wrong price level, kó dẹ̀ jẹ́ wípé oye tó ti kọjá sẹ́yìn ni. Tá bá ti wá tẹ open price yẹn, àwa lọ sí abẹ́ stop loss price. Stop loss price yìí, àwa tẹ value tí stop loss tó wà ní orí chart wa. A lọ sórí chart wa, àwa wo abẹ́ colour pupa tó wà níbí, a máa rí i pé ní apá ọ̀tún sọ fún wa wípé 0.47477 ní stop loss wa òun ní. Àwa lọ sórí website yẹn, àwa tẹ 0.47477 òun ní. Tá bá ti wà níbí, àwa ṣe kí ni? 0.47477. A tún cross check ẹ̀, a lè kọ sílẹ̀ sínú ìwé wa ká má bàa ṣe mistake láti lè gbé yẹ̀wò. 0.47477. A padà sórí website yẹn, 0.47477, a correct. Ní abẹ́ account balance, ibí ní ibi tá a fẹ́ sọ oye tí a ní tá a fi ń ṣòwò. Tó bá jẹ́ pé $100,000 ní, ẹ̀ tẹ̀ síbẹ̀.
Tó bá jẹ́ pé 10,000 ni, ẹ tẹ̀ síbẹ̀. Tó bá jẹ́ pé $1,000 ni, ẹ tẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ ká sọ wípé fún àpẹẹrẹ $1,000 ni a ní, à tẹ $1,000 síbí. Ìyẹn túmọ̀ sí pé $1,000. Àwa lọ sí apá ọ̀tún wa. Apá ọ̀tún wa níbí ń sọ fún wa pé risk, ìyẹn ni pé percentage mélòó ni a fẹ́ risk nínú 1,000 tàbí èló ni a fẹ́ risk nínú 1,000. Tí a bá mọ percentage, oye tó túmọ̀ sí ní owó tí a ní. Fún àpẹẹrẹ, tí a bá sọ pé nínú 1,000 o, $10 ni mo fẹ́ risk o, tàbí 100 ni mo fẹ́ risk o, ẹ mọ̀ pé a sọ nípa percentage. A kàn ṣe kí ni? A gbé cursor wa sí orí percentage yìí, a tẹ̀. Tá bá ti tẹ̀, àwa lọ mú USD, torí pé USD ni a deposit sínú trading account wa. Àwa mú USD. Tá bá ti mú USD bẹ́ẹ̀ yẹn, àwa wá sí abẹ́ bí padà, àwa tẹ oye gangan tí a fẹ́ risk nínú 1,000 tí a ní. Tó bá jẹ́ pé $10 ní, à tẹ̀. Tó bá jẹ́ pé $100 ní, à tẹ̀ síbẹ̀. Tá bá ti tẹ̀ síbẹ̀, àwa ṣe ìṣirò ẹ̀. Ṣùgbọ́n ẹ má ṣe gbàgbé wípé mo sọ fún wa wípé àwa tá ẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, ká má ṣe risk kọjá 1% tàbí 2%. 1% $1,000 ní $10, 2% ní $20. Jẹ́ ká lò bóyá $20 ní a fẹ́ risk, ìyẹn ní 2%. Tá bá ti wá tẹ̀ síbẹ̀ yẹn, àwa wá sí ìsàlẹ̀, àwa tẹ calculate. Ṣe rí bí contract size yìí? Tá bá ń trade forex, a nílò láti tẹ̀ bí, ṣùgbọ́n tá bá ń trade àwọn currency míì bíi crypto, a lè tẹ̀ bí láti fún wa ní contract size, torí pé contract size tí à ń lò ní forex ó yàtọ̀ sí di crypto, ó yàtọ̀ sí di gold. Màá tún máa ṣe àwọn fídíò bí a ṣe máa lo irinṣẹ́ yìí fún àwa tá à ń ṣe crypto trading, stocks àti commodity, ṣùgbọ́n fídíò yìí wà fún àwọn tó jẹ́ pé à ń ṣe forex trading. Tá bá ti wá, a kàn máa tẹ calculate. Fún àwọn tá à ń ṣe forex, a nílò láti tẹ ẹ̀kan bí, a kàn tẹ calculate ni. Tá bá ti wá tẹ calculate, àwa sún wá sísàlẹ̀. Irinṣẹ́ yẹn máa sọ fún wa lot size tó yẹ ká trade ní orí àkáǹtì wa. Irinṣẹ́ yẹn sọ fún wa pé 0.09 ní ká trade tàbí 0.098. Ẹ máa rí báyìí pé ó ń sọ fún wa pé tí ẹ bá fẹ́ pàdánù kọjá $20 ò, tí trade yẹn ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, tàbí tá a fẹ́ pàdánù kọjá 2% nínú $1,000, oye tí a lè trade tó jẹ́ pé lot size tá a lè rà tàbí tá a lè tà ní 0.098. Tí a bá wá ṣe ìpinnu tàbí tá a gbé ìgbésẹ̀ tó kọjá 0.098, ìyẹn sọ fún wa pé a lè pàdánù kọjá $20. Jẹ́ ká sọ wípé bóyá àpẹẹrẹ a fẹ́ risk bóyá bíi 10% tàbí 20% nínú àkáǹtì wa. 20% á jẹ́ $200. $200, yẹ ká calculate ẹ̀. Tá bá calculate ẹ̀, ó ń sọ fún wa pé a lè take position size 0.984. Ìyẹn sọ fún wa pé oye tí à ń risk ní 20% ni o. Ṣé wá rí báyìí, ẹlòmíì á kàn dédé lọ tẹ one lot. Ìyẹn sọ fún wa pé ẹnìyẹn risk bíi $250 nínú àkáǹtì ẹ̀. Yẹ ká wo $250 èyí tó máa túmọ̀ sí ní lot size. Yẹ ká calculate ẹ̀. Ṣe rí báyìí pé ó ti wọ 1.2? Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ìyẹn sọ fún wa pé ẹnì yìí ó ń risk 25%. Ṣe rí báyìí? Ara ìdí tó yẹ ká fi máa mọ risk nìyẹn, ká ṣe ìṣirò oye tá a fẹ́ fi ṣòwò. Tí trade yẹn bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, kò ní lè dùn wá wọnú egun. Ṣùgbọ́n tá a bá ti ṣe àtúpalẹ̀ oye tá a fẹ́ risk, tí trade yẹn bá lọ lọ against wa, fún àpẹẹrẹ ẹni tó lọ take one lot, bí ẹni tó lọ ń risk bóyá bí $220 nínú àkáǹtì ẹ̀, tó lọ take one lot, ṣe rí pé bí one lot, ó sọ fún wa pé tí trade yóò bá lọ gẹ́gẹ́ bí ẹnìyẹn ṣe pèrò, tó lọ hit stop loss, ẹnìyẹn á pàdánù $220. Ṣùgbọ́n tó bá mọ irinṣẹ́ yìí, tó wò pé agbára mi ò pé kọjá $20 o ni mo fẹ́ risk o, tàbí bóyá $50 ni mo fẹ́ risk o, jẹ́ kí n mọ iye kan tí mo lè rà tàbí iye tágbára tí àkáǹtì mi tàbí owó tí mo ní sí àkáǹtì mi tó gbé. Tẹ́ni ẹ bá calculate ẹ̀, ẹ rí ó máa gbé jáde pé irú ẹni yìí o kò gbúdọ̀ rà tàbí tà kọjá 0.246. Instead, tẹ́ni yẹn ló máa fi ra one lot tó dẹ̀ ṣe kí n tó pọ̀ gidi gan tí trade yẹn bá lọ against ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí trade yẹn bá lọ in favour ẹ̀, tó lọ dáadáa, owó gidi máa wọlé. Ṣùgbọ́n àwa tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, chances pé a máa ṣe mistake ó high gan. Ìtorí ẹ̀ la ṣe gbà níyànjú wípé ká reduce risk wa. Ṣẹ̀rí báyìí, $50 ní orí àkáǹtì sọ fún wa pé 5% ni. Báyìí ni a ṣe máa ṣe ìṣirò position size wa, pips wa, stop loss wa, oye tá a fẹ́ fi wọlé, oye tá a máa pàdánù tí trade ò bá lọ, àti oye tá a máa ní ní èrè. Báwo la ṣe lè mọ iye tá a máa ní ní èrè?
Tó iye tá a bá fẹ́ pàdánù tó bá jẹ́ $50, ìyẹn túmọ̀ sí pé tá a bá ní ìlọ́po ó kéré jù méjì, ìyẹn sọ fún wa pé 100 nìyẹn. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé $50 ni a fẹ́ risk ní orí trade tó wà níbí tó jẹ́ New Zealand Swiss yìí, tá a dẹ̀ ti wọlé ní open price tí ó wà ní 0.47640, tá a dẹ̀ fi stop loss wá sí 0.47477, tá a dẹ̀ rí pé $1,000 ní a nínú àkáǹtì wa, tá a dẹ̀ tẹ́ síbi pé $50 ní a fẹ́ risk tó ń ṣe 5%, tá a dẹ̀ take 0.246, ìyẹn túmọ̀ sí pé a fẹ́ risk $50 tí trade yẹn ò bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò. Ìyẹn sọ fún wa wípé tí trade yẹn bá padà wá, tó wá sísàlẹ̀, tó hit wa out, tó take wa out, tó gbé wa jáde, a máa pàdánù $50. Ṣùgbọ́n tí trade yẹn tó bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò, fún àpẹẹrẹ, bóyá ó lọ ní ìlọ́po méjì tó débí, ìyẹn sọ fún wa wípé a máa níbi $100. Tàbí tó bá lọ sí òkè tó dé ìlọ́po mẹ́ta, ìyẹn sọ fún wa wípé a máa jèrè $150. Ṣùgbọ́n tí ó bá lọ, a pàdánù $50. Tí a bá sì lè ṣe ìṣirò yìí, tí a ti mọ iye tí a fẹ́ pàdánù tàbí iye tí a lè pàdánù àti iye tí a lè ní ní èrè, eléyìí máa ràn wá lọ́wọ́ láti ní ìgbàgbọ́ tàbí láti ní ìgboyà fún ọjà tí a ń rà tàbí tí a ń tà. Ṣùgbọ́n tí a bá ṣe ìṣirò, ta kàn bẹ́ wọnú ọjà, ta kàn tẹ iye tó wù wá sórí lot size wa, ta wá rí i pé gbà tá wá set stop loss wa tán, a wá rí i pé iye tó wà níbẹ̀ ti pọ̀ ju iye tá ní agbára láti pàdánù. Eléyìí á jẹ́ kí ẹ̀rù kó wọlé, ẹ̀rù á máa bà wá. Bó tilẹ̀ jẹ́ pé strategy tá à ń lò ó jẹ́ strategy jẹ́ pé ó ní oore ọ̀fẹ́ láti fún wa lérè, a ní lè dúró. Ìgbà míì gan a lè ṣe kí ni, a lè sáré jáde nítorí pé a rí i pé tí trade bá lọ ní against wa, iye tí a máa pàdánù ó ti pọ̀ jù. Tàbí ká má tẹ̀ ní sùúrù gan kí trade yẹn kó fún wa ní èrè tó jọ ojú. Ara ìdí tó fi da ká máa ṣe ìṣirò stop loss, oye tá fẹ́ fi sínú ọjà, oye tá lè pàdánù ká tó ṣe rírà títà nínú ọjà nìyẹn. Ẹ ṣé. Tí ó bá wù yín láti máa ro fídíò ìbílẹ̀ wò lójú àwòrán yín bí ẹ ṣe máa kọ́ rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market ní èdè Yorùbá, ẹ ṣe kí ni, ẹ wo links tó wà lábẹ́ fídíò yìí, kẹ́ darapọ̀ mọ́ wa ní orí Telegram channel wa. Ẹ tún lè darapọ̀ mọ́ wa ní yàrá akẹ́kọ̀ọ́ wa, ìlú Ìbàdàn ní Mọ́kọ́lá ni a wà. Fún ẹ̀yin náà tẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, tẹ̀ sí ní ìlú Ìbàdàn, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Àtún máa rí yín nínú fídíò tí ó ń bọ̀ lọ́nà. Ẹ wo àwọn links tí mo fi sábẹ́ fídíò yìí láti tẹ̀síwájú nínú ìrìn àjò bí a ṣe ń ṣe rírà títà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ẹ má ṣe gbàgbé láti lo broker link tí mo sọ fún yín láti register àkáǹtì yín, kẹ́yìn náà kẹ́ lè máa jàǹfààní broker olótìtọ́. Ẹ ṣé.